Tẹ́ mi lọ́rùn kí n jó sọlọ́run mi.
Mùkúlùmùkẹ́.
Máa jó sọlọ́run mi.
Yeah. Come on now. What? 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 What?
Onídúró mi, ẹ ṣeun.
Good afternoon, everyone. It's another beautiful week and another wonderful episode of that your lovely and wonderful episode program, My Community, My Family. As you know, family is important, and family, it is indeed a lovely thing to have. When friends and others leave, your family will always be there with you. I am your host, Bumi Umar, your radio girl, First Lady Senator. Good afternoon, ẹ kú ilé, ina wuni, dukansu. On this wonderful episode, as you know, it was actually enriched with lovely family traditions. This week, I have a visitor, a girl in the house. But today, as you know, it is actually a code mixing program. But today, purely, I will be engaging with my guests purely with this our language, Yoruba language, as it is. So before I started talking, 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 let me introduce my guest in the house. I have Ajia Fatima Tajudeen of Ilekewu Compound here in Ojagboro, Ilorin, Kwara State. Màmá, ẹ káàsán, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Emirate Radio.
Yes, ma.
Mo ní n tí mo ti sọ látàárọ̀, ẹ̀yin ni Alhaja Fatima Tajudeen, agboolé Ilékéwú ní Ìlọrin ní Ọjàgbọ́rọ̀. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Emirate Radio. So welcome to Emirate Radio. We are behind Federal Ministry of Environment along Ojeba Road. Still your program, My Community, My Family. Your program that it was actually enriched with different family tradition, Hausa, Igbo tradition, or all the likes of all tradition. In our previous episode, we discussed about Ilorin tradition, the previous way of their wedding and the way they actually celebrate wedding these days. But particularly, we actually emphasize on the Fulani tribes. But today, I will be still talking about the bride's marriage ceremony of the Yoruba people of Ilorin. The guest I'm having in the house, she's a woman of high substance. Her dad happened to be Ilorite, but descendant of Lafiagi, that is a particular local government in Kwara State. As you know, Ilorin is enriched with different tribes and tradition. We have the Yoruba, Hausa, Fulani, and the Nupe, which I learned Ilorin people call them Tapa, but we still commit to that. Nupe, they are Nupe, they are not Tapa. I learned Tapa was actually a culture on its own in Nupe land. So we still get to that. So for me to avoid talking, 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 since I have a guest in the house. So today we'll be visiting our mom, which is our maternal tradition. I learned our mom emerged from Isanlu Isin. Yes, the real Isanlu Isin we know. From Ile Loke, right?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ní Ìsànlùsìn, Ile Loke compound, right? Okay, that is the tradition we will be talking or hearing about today. The way and manners they have their marriage Ilé Ilé Olókè.
Gólókè, Gólókè. Gólókè.
Ilé Gólókè. Okay. Ilé Gólókè in Isanlu Isin, right? That is where our maternal, that is our mom, emerged from. So, and indeed, it was a lovely tradition to me. I said, "Wow, how will I leave?" You will hear from my mouth. How will I leave my mom for 5 good months after marriage before setting my eyes on my mom? I think it's indeed a huge tradition and the merriment of it all. So sit back and listen. After this short musical break, we'll be meeting my guest people for questioning and answering.
Ọlọ́wọ́ gbọgbọrọ afúnimọ̀ṣìrègùn o, ẹ tóbi o, ẹ tóbi.
Ẹ tóbi o, bàbá, ẹ má tóbi o. Ẹ tóbi o, bàbá, ẹ má tóbi o.
Àjọbí ewé.
Má pè mí bára lé bẹ́ẹ̀ lọ́jà àwọn ọmọ.
Ṣé wàá rẹ̀ kún dákun? Bàbá débi sẹ́ẹ̀tì ṣe là á ṣe é. Tọ́lá àbáwọn wálẹ̀ yìí wà rògbò àbáwọn wálẹ̀ yìí wà yẹ. Àjọbí ewé. Ìta àjọ wà sẹ́yìn iná ìwà rẹ̀ ò bá wà lójijì mọ́. Tọ́lá ní mọ́jọ́ tó lókun ilẹ̀ ń tí ń ṣú. Àbọ̀ òní wá bá mi lọ ìlú Ìlọrin, Ìlọrin Àfọ̀njá ẹ̀ lódùn juyọ̀.
Ìlọrin gègé Álímì tèmi ní.
Welcome back from that wonderful musical break, Ìlọrin Geri Alimi Tiwa. Yes, I'm using that song to celebrate our own father, the Emir of Ilorin, on his 29th coronation and ascending of throne to the newly elected Ilorin Emirate National President and other excos. Bàbá mi, ẹ kú ọdún àṣèyíṣàmọ́dún o, Ọba Ìlọrin. And I heard anytime they are praising Ọba Ìlọrin as ọmọ Ìlọrin, they usually said, tí wọ́n bá kí ọba Ìlọrin, nǹkan tó máa ń sọ, wọ́n máa ní wàláhù yásìmọ́ká minanas. Bàbá àṣèyíṣàmọ́dún, ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ọdún láyé o. Ní ìjẹta, ilé ọba kò gba ẹsẹ̀ ibi tí wọ́n ti ń bá wọn ṣe àjọyọ̀ ọdún. So ní ìlú ẹ ní ibi iléeṣẹ́ wa yìí náà, àwa náà àti orí ètò èní, à ń kí bàbá wa ọba Ìlọrin Ìṣọ̀lá Òpó tọ̀ wọ́n ní ṣéèwù wàláhù yásìmọ́ká minanas. So à ń kí bàbá wa pé ẹ kú ọdún àṣèyíṣàmọ́dún o. Iléeṣẹ́ Emirate Radio kí àwọn ẹ ẹ wọ́n kí àwọn president wa náà, Ìlọrin Emirates National President Alhaji Uthman Jaguma. So that's for that. Let me go back to my girls. Welcome. So ẹ káàbọ̀ mà lẹ́ẹ̀kan sí i.
Yes, ma.
Agboolé tí à ń lọ, màmá yín àwọn fẹ́ wọn kan ti di Ìlọrin, wọ́n ṣáà ti fẹ́ yín wọ́n ti fẹ́ Ìlọrin láti bí ọdún mélòó kan. Tọ́. Àwa fẹ́ bèrè àwọn àṣà ìṣẹ̀ṣe tó wà ní agboolé wọn, bẹ́ẹ̀ ẹ ṣe sọ nígbà yẹn tí mo ní àwọn kinní gbòógì tó wà ńbẹ̀, mo fẹ́ kẹ́ bá mi yànnàná ẹ̀ fáwọn èèyàn tó ń gbọ́ wa tó dẹ̀ ń wò wá.
Orúkọ mi ni Fatima Tajudeen, ọmọ ilé kéwú Ọjàgbòrò, Ìlọrin.
So kí wá ní àwọn nǹkan ìṣẹ̀ṣe tó wà ní Ìdílé, bóyá kí n ṣe báyìí, ẹni níbi ìgbéyàwó ní ọ̀dọ̀ àwọn màmá,
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
wọ́n máa ń ṣe kínní. For people tó bá ń wò mí, maybe people watching, you can see I have this headgear. Ẹ ti máa mọ̀ ìgbéyàwó. That is what we are discussing today. Tọ́ ní ọ̀dọ̀ àwọn màmá, ìgbéyàwó tí wọ́n máa ń ṣe, so báwo ló ṣe máa ń jẹ́?
Tí a bá bẹ̀rẹ̀ ìyàwó, ọjọ́ tá a bá ṣá, tẹ́ pé èní la ṣá, a máa sá lọlé bóyá àbúrò daddy wa, àbábúrò mummy wa, àbọ̀rẹ́ wa, ibẹ̀ la máa sá lọ. Tá a bá wá sá débẹ̀, wọ́n máa mú wa wálé padà. Àwọn èèyàn máa lùlù, kálukú máa jó. So tá a bá wá ti jó tán, tó bá
Ẹ má bínú kẹ́ tó lọ, ẹni sísá tẹ máa ń sá yẹn, ó dà pé mo bí ẹni tí mo yà lò ní ọ̀sẹ̀ tó lọ. Sísá yẹn, ṣé òkè àṣà lòun náà lọ́tọ̀ fúnra rẹ̀?
Bẹ́ẹ̀ ni, àṣà ni.
Sísá tẹ mọ́ wá ń sá yẹn, kí ni tó rọ̀ mọ́ sísá yẹn?
La pé àṣà náà ni ká pè, torí ibòmíì ń bẹ tó yẹ pé wọn ò kí ń ṣá bọ̀, àwa a gbọ́dọ̀ ṣá torí àṣà ni.
Tó tẹ̀ bá sá, kí ni nǹkan tó máa ṣe?
Ìkan kò ní ṣe wá, ó ti jẹ́ àṣà.
Ok, ẹ pẹ́, ẹ máa bá lọ.
So tá bá ti wá ṣá yẹn, táwọn èèyàn bá ti dúró, àwọn èèyàn máa jẹun, a máa dáná fún gbogbo àwọn èèyàn. Tá bá ti wá ṣèyàwó tán, so ọjọ́ tí tá bá ti sá yẹn náà ni orò yẹn ti máa bẹ̀rẹ̀. Tá bá ti sá, tóró yẹn bá ti bẹ̀rẹ̀ orò yẹn, ọjọ́ ọdún oṣù 5 la gbọ́dọ̀ lò ká tó gbé ẹrù lórí, ká sì tó rá àwọn mummy wa, oṣù 5 náà ni. So tá bá ti wá di pé
Ẹ dúró, tẹ bá ṣèyàwó tán, oṣù 5 lẹ máa tó gbé ẹrù sí orí yín?
tá bá ti ṣèyàwó tán, Bẹ́ẹ̀ ni.
Ẹ ní pọnmi sílé ni?
So wọ́n máa fún wa lọ́mọ kékeré kan, so ọmọ yẹn ló máa assist wa.
Ní ó bá yín pọn.
Òun ni ó máa bá wa
Ẹ kí ni ìdí tí ẹ fi ní gbé ẹrù sí orí yẹn?
Ìdí ni yí pé àwọn ẹrú tí àwọn èèyàn, àwọn àbí àwọn daddy wa, àwọn daddy mummy wa ní ìlú ibi tí wọ́n ti wá. So wọ́n wá ní wọ́n kó àwọn ènìyàn ní ẹrú. So wọ́n wá ní pé kíkó ẹrú tí wọ́n kó àwọn ènìyàn lẹ́rú, wípé ọlá pé bọ́n ṣe wá ṣe fún àwọn ẹrú yẹn, àwọn ẹrú yẹn fi wá gégùn wípé gbogbo àwọn tó kó àwọn lẹ́rú, tí wọ́n bá ti ń ṣe àwọn ọmọ wọn níyàwó, wọn ò gbọdọ̀ ru ẹrù fún odidi oṣù 5.
So ìṣẹ̀ṣe, tradition yẹn, ó sì ń ṣiṣẹ́ di ìsìn?
Bẹ́ẹ̀ ni, àwa máa ń ṣe bọ̀mí ìwà lè sọ bòmí.
Ní pẹ̀lú bí ẹ̀sìn àtọ̀làjú tó wọlé, ẹ sì ń ṣe di ìsìn?
Àwa máa ń ṣe.
So ẹ ní gbẹ́rù lórí fún oṣù 5.
Gbẹ́rù lérí fóṣù 5.
Àkọ́kọ́ nù. Ìkejì ibẹ̀ tí mo dì mú, ẹni ẹ̀ ní rí màmá yín fóṣù 5.
Tá a bá fẹ́ rí wọn, a máa, tá a bá fẹ́ rí wọn, so tó bá yẹ pé àsìkò gbà yẹn ṣe mọ̀ pé kò sí fóònù, àwọn ọmọ tán bá fún wọn, àwọn ọmọ yẹn ló máa bá wọn lọ pè wọ́n wá.
Àsìkò sí tí fóònù tí wàá wà nǹkan.
Á pè wọ́n ni. So a máa dúró níta.
Ẹ ti rí wọn náà nù.
A máa dúró níta ipe mìíràn sì pé àlè wọ inú ilé lọ bá wọn.
So ní pàtàkì kan ni tí ẹ kì í fi
Àlè wọ inú ilé lọ bá wọn, so a máa pè wọ́n jáde, sáwàjọ dúró níta.
Tẹ bá wọlé lọ bá wọn, kí ni tó rọ̀ mọ́?
Wọ́n ní ọlá pé àwọn ẹrú yẹn ti gégùn kalẹ̀, so àwọn ò dẹ̀ fẹ́ kí ègún yẹn kó ṣẹlẹ̀.
Ègún, curse. Okay, indeed, eléyìí tún hún.
Oṣù 5 yẹn, tá bá ti wá lò, tó bá ti pé oṣù 5 gerege, so oṣù 5 yẹn, tá bá wá fẹ́ wọlé àwọn mummy wa padà, ìdílé mummy mi ni o, ìtàn rẹ̀ ni mò ń sọ yẹn o. Tá bá ti wá fẹ́ wọ inú ilé lọ́dọ̀ àwọn mummy mi padà, so a máa ra láti ilé ọkọ wa, láti ilé àwọn ọkọ wa, ibẹ̀ láti máa ra àwọn nǹkan tí a máa ra bíi máa lè ṣe mọ́ínmọ́ín. So a gbé mọ́ínmọ́ín, a ṣe mọ́ínmọ́ín, a gbé ẹ̀kọ wá, a gbé iṣu wá láti ilé ọkọ mi. Tó bá ti pé oṣù 5, a wá rù lórí. Tá bá ti wá rù lórí, a wá rù lọ ilé àwọn mummy wa. Ṣé ti understand báyìí? Tá bá ti wá rù lórí àwọn mummy wa, inú wọn náà dùn, gbogbo àwọn èèyàn inú wọn ó dùn pé a sàkí gbogbo àwọn èèyàn káàkiri pé a ti dá ẹsẹ̀ wọnú ilé ọ̀dọ̀ àwọn mummy wa. So tó bá di láàárọ̀ ọjọ́ kejì, á dáná, àwọn èèyàn máa jẹ everything, gbogbo kálukú náà jẹ, kálukú jẹ òun, ẹ sì wá gbé oúnjẹ yẹn padà, ẹ sì wá dá padà lọ ilé àwọn ọkọ wa. So àwọn ọkọ wa náà wà, gbogbo àwọn èèyàn náà wà.
Ní oṣù 5.
Bẹ́ẹ̀ ni.
Bí irú èyí tí mo ṣe lọ, wípé tó bá dijọ́ ọjọ́ 8 làwọn kìíní, ṣé ẹ̀yin ò kí ń ṣe ọjọ́ 8 tẹ bá ṣe ìyàwó ni?
Àwa máa ń sọ ọjọ́ 8.
Òkè ẹ̀ tún wá tún ná mi dá lẹ́yìn Ọjọ́ 8 ẹ̀ dá ní oṣù 5
Ẹ àti ilé ọkọ wa la ti máa gbé wá.
Torí pé ẹ ṣẹ̀ṣẹ̀ rí màmá yín láti ìgbà tẹ́ ti ṣèyàwó.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ẹ ní àṣà ìdílé màmá ni.
Bẹ́ẹ̀ni.
That is Sanlu ìsìn.
Bẹ́ẹ̀ni, àṣà ìdílé àwọn mummy mi.
So dandan ni pé ẹ gbọ́dọ̀ ṣe é.
Bẹ́ẹ̀ni, ìdílé àwọn mummy mi.
Ìgbà tó wá jẹ́ pé màmá wọ́n ti fẹ́ bàbá nísìn, wọ́n ti fẹ́ wọn nílọrin, ṣé dandan ni wọ́n gbọ́dọ̀ ṣe? Tí wọ́n bá ṣe ń kọ́?
Ẹ àwa ẹ mummy wa tọrọ rẹ̀ lọ́wọ́ daddy wa ni pé kán ṣe orò ilé àwọn fún Sí ẹ báyìí.
Tọ̀.
So orò daddy ilé wa náà la gbọ́dọ̀ ṣe, bọ̀ àwọn mummy wa
Ní kí wá ní ti daddy? Kí ni tradition ti daddy? Ṣé méjì lẹ wá máa ń ṣe pọ̀ báyìí?
Rárá o, ti mummy wa
lẹ́yìn mọ̀ ń ṣe ní agboolé ìhùn.
Ẹ ti mummy wa làwa ṣe.
Kí ló dé tẹ̀ ṣe ti daddy? Ẹ̀ like daddy ni?
I like daddy wa.
Ní kí ló dé tẹ̀ wá ṣe ti daddy?
Kódà fẹ́ràn Daddy wa gan, a tọrọ rẹ̀ ni. Ọ̀dọ̀ mummy wa gan la ti tọrọ rẹ̀ pé kí mummy wa dákun kán ṣe fún wa. Wọ́n wá ní pé ká má àṣà wọn
Àwọn ò fẹ́ jẹ́ kí ìṣẹ̀ṣe àti àṣà ti agboolé wọn parí, wọ́n fi gbé wá. Ẹ wá bá mi, mo wá fẹ́ gbé yín díẹ̀, ẹ bá mi ṣe ti bàbá náà díẹ̀, ẹ bá mi sọ nípa ti bàbá díẹ̀.
Ẹ tó ṣẹlẹ̀ ní pé ti àwọn daddy wa, ọjọ́ tá a bá ti ṣègbéyàwó, tá a bá ti ṣá, a máa sá. Tá a bá ti wá ṣá, wọ́n máa fún wa ní ìkòkò. Ìkòkò. So ìkòkò tán bá fún wa yẹn, a máa ru kòkò yẹn lórí. So tó bá ti wá dìgbà tán bá fẹ́ lé làálì fún wa, torí a máa lé làálì lọ́dọ̀ àwọn mummy wa náà. So a dẹ̀ máa lé làálì lọ́dọ̀ àwọn daddy wa náà. So tán bá ti wá gbé ìkòkò yẹn, wọ́n máa gbé lé wa lórí. Tán máa ń ṣe ní ìṣẹ̀ṣe ní ọ̀dọ̀ àwọn daddy mi. Wọ́n máa gbé kòkò yẹn lé wa lórí. So kòkò yẹn, wọ́n máa wá gbé odó kan kalẹ̀. So ìkòkò yẹn la máa wá rù ní orí. A máa wá, àwọn èèyàn ó pè é tí èrò pọ̀. A wá gbé kòkò yẹn, a wá máa fi pòrì lẹ́ẹ̀mẹ́ta. Tá bá ti wá pòrì lẹ́ẹ̀mẹ́ta, a wá máa mú kòkò yẹn, a wá fọ́ mọ́lẹ̀. A máa fọ́ kòkò yẹn mọ́lẹ̀, wọ́n wá lé làálì fún wa. So tán bá ti wá lé làálì fún wa, títa àwọn daddy mi.
Kí ni ìtumọ̀ kòkò tẹ́ ń fọ́ mọ́lẹ̀?
Ìtumọ̀ kòkò tá a máa ń fọ́ mọ́lẹ̀ ni pé àṣà ni. Àṣà náà la fi ṣe.
In fact, it is tradition. It is indeed a lovely and wonderful thing in Yoruba land or in some specific family household. A ti gbọ́ tradition ti ìdílé màmá àti ti ìdílé bàbá ní apá kan.
Ǹdẹ́ tí sọ tán.
Wọ́n láwọn ò tí ì sọ tán. Mo fẹ́ kó padà síbẹ̀, àmọ́ mo kọ́kọ́ fẹ́ bá yín fi omi là á ná.
Ó dà mọ́.
Ká fi orin díẹ̀ ká gbọ́. So àwọn tó ń gbọ́ wa, kí wọ́n má dìde, kó sì jókòó, nítorí èmi gan ní ìbéèrè tó pọ̀, oṣù 5. Okay. So after this lovely musical break, we will continue with the question and answering aspect of it all. You are still in Emirates Radio.
Ajagun ajá ṣe òpó kájà kárọ̀ lọ́nà àbídẹ́sù káwé ní ó lọ́ba ọmọ òpó gbọ̀rọ̀ bàbá wọn ní ká kọjú ẹ̀ síná, iná ò gbọ̀rọ̀, wọn ní ká kọjú ẹ̀ sómi, omi ò gbọ̀rọ̀, wọn ní ká fi pọn tí tó burú, àti tó burú ò gbọ̀rọ̀, wọn ní fọmọ tó le, ọmọ tó le tí ò gbọ̀rọ̀, wọn ní akọjú ẹ̀ sógun, ọmọ wo ló le tí ò gbọ̀rọ̀ lóde Ọ̀yọ́ lé? Àfọ̀njá ò gbọ̀rọ̀ tí wọ́n kọjú ọmọ mọ́ ilé wá sógun, ogun náà làfọ̀njá lọ tí ó padà wá sílé mọ́, ló fi lọ tẹ̀lú Ìlọrin, Ìlọrin bí jẹ́ Àfọ̀njá ẹnu dùn.
Ìlọrin Àfọ̀njá ẹnu dùn ju iyọ̀. Wọn ò sógun mọ́ báyìí o, ìgbádùn ni wọ́n ń gba ayé jọ̀hún lógun. Ẹ káàbọ̀, Alájà Fatima Tajudeen.
Ẹ ṣeun ma.
Bẹ́ẹ̀ ṣe ń bá ọ̀rọ̀ yín lọ. Okay?
Ìdílé daddy mi tí mo sọ ìtàn rẹ̀ nísìnyí wípé tí a bá ti fọ́ ìkòkò yẹn mọ́lẹ̀, tí wọ́n dẹ̀ lé làálì fún wa, tó bá di ọjọ́ 8, àwọn tí wọn ìkan tá kàn máa ń ṣe níbi ọ̀dọ̀ títí wọn ni pé a máa kírun. Irun tá a dẹ̀ máa ń kí yẹn, rákà méjì náà ni.
Aṣojúlówó ọmọ Ìlọrin.
Bẹ́ẹ̀ ni, rákà méjì náà la máa ṣe, bọ́ ilé ọkọ wa láti máa lọ ṣe.
Àwọn ìyá tí wọ́n lé làálì fún wa, àwọn ìyá yẹn ni wọ́n máa wálé ọkọ wa. Ṣé ti understand báyẹn? So ibẹ̀ ni wọ́n ti wá sí orí fún wa. Wọ́n máa fún wa, Wọ́n á ro ìpèlé àti ẹ̀wù.
Wọ́n á ṣí orí.
So a máa dàbò orí.
Okay.
So tá bá ti wá dàbò orí, àwọn ìyá yẹn máa wá. Táwọn ìyá yẹn bá ti wá, wọ́n máa tẹ́ni fún wa. So ti yé báyẹn? Ẹni tán bá wá tẹ́ fún wa yẹn, ẹní yẹn ni wọ́n á máa mú wa ṣe pòrì níbi ẹní yẹn. So wọ́n wá ní ká kírun. A dé kírun. Tá bá ti wá kírun tán, ó ti tán.
Àsọmọlé kéwú, wọ́n gbé súnà yọ pé tọ̀ dandan kẹ́ ẹ kírun.
Bẹ́ẹ̀ni, nídìílé daddy mi nìyẹn. Bẹ́ẹ̀ni.
Wípé ìyàwó tí wọ́n fẹ́ wọlé yìí o, ọmọ ẹlẹ́sìn ni.
Bẹ́ẹ̀ni.
Ó dà bẹ́ẹ̀. Níbi pàtó bẹ́ẹ̀, àṣà ti bàbá ó ti tán báun.
Bẹ́ẹ̀ni, àṣà daddy mi tá a máa ń ṣe náà ni.
Ní èyí o.
Tí mo gbọ́njú mọ́ tá a máa ń ṣe.
Okay. Ẹ̀yin ò ṣe àwọn elépo.
Àwọn ò kí ń ṣe àwọn elépo.
Ẹ sì ń ṣe àwọn tí máa ń di kinní sẹ́nu.
Àwọn olóbì, àwọn ò kí ń ṣe.
Okay. Nítorí oríṣiríṣi àṣà mo wá rí tó wà.
Àwọn ò kí ń ṣe àwọn eléyìí.
Bọ̀ ẹ máa ń gba ọ̀bẹ.
Bẹ́ẹ̀ni.
Okay. Ó dà pé gbogbo ìyàwó tó ń ṣe nílọrin ló máa ń gba ọ̀bẹ.
Bẹ́ẹ̀ni, àwa náà máa ń gba Ọlá pé ọ̀làjú tó ti dáyé ni. Tó bá yẹ pé nígbà yẹn ni, wọ́n máa dirun fún wọn. Irun mẹ́rin ni wọ́n máa dì fún wọn. Wọ́n wá fi tírà sí i.
Kí ló dé? Ah!
Mẹ́rin ni.
Ìgbà wo wá ni tíró wá kúrò ńbẹ̀?
Rárá, ọjọ́ ìyàwó náà ni. Tí ìyàwó bá ti sọ ọjọ́ ìyàwó náà yẹn, ọjọ́ yẹn wọ́n máa ń ṣe báwọn, wọ́n dẹ̀ máa ń fọ̀ Bẹ́ẹ̀ ni wọ́n máa
Tírà. Tó bá jẹ́ pé bí ìyá obìnrin ṣe pé kì í ṣe gbogbo ìgbà lobìnrin máa ń mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ní Muslim sì ni wọ́n dà pé mo wú gbọ́ pé wọ́n ní tí obìnrin ò bá ti mọ́ kò lè fọwọ́ sí Quran.
Tí ò bá ti mọ́, kò lè fọwọ́, bẹ́ẹ̀ ni.
Tírà tí wọ́n á fún yín òun ṣé kìí ṣe kíní Quran ló wà ńbẹ̀?
Wọ́n ṣà máa wí lé wa lórí báyìí, wọ́n dẹ̀ fọ̀bẹ sí wa lọ́wọ́.
Tọ̀, bọ̀ wọn ò ṣe mọ́ báyìí nítorí ọ̀làjú. Tọ̀, bóyá gbogbo àwọn nǹkan tí wọ́n fi síbẹ̀ náà ni. Ah! Ìṣẹ̀ṣe dùn o.
Àṣẹ̀ṣe dùn gan.
Tọ̀, àṣà dùn.
Àṣà dùn.
Ẹ̀yin báyìí àti ọ̀dọ̀ ìyá àtọ̀dọ̀ bàbá kò sí àṣà tó parẹ́. Because àwọn agboolé míì wà, ó ti parẹ́ nítorí ọ̀làjú, ó ti parẹ́ nítorí ẹ̀sìn. Àwọn àṣà míì ti parẹ́, bọ̀ yín jẹ́ ó yé wa pé àṣà àti ìṣẹ̀ṣe ó sì wà ní ọ̀dọ̀ màmá àti ìyá.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ náà ni èmi ó kà kún.
Bẹ́ẹ̀ni.
So mọ̀lẹ́bí, ìdílé, òǹkálukú kò dàrú, ó ní ó fi di pé ìfẹ́ so wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ló fi di pé àṣà màmá ẹ̀ ń lò ní ọ̀dọ̀ bàbá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní kúrú làákàyè yín, kò sì ní fi èdè àìyedè sí àwọn màmá àti bàbá náà. Ṣé màmá àti bàbá náà ṣì wà?
Daddy mi ti kú.
Ọlọ́run ó fi orí jìn bàbá, yóò bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín ya Allah.
So Alijanat Fidau yóò ṣe ikú nísìmí fún bàbá.
Àmín náà. Àmín, àmín.
Màmá ṣì wà?
Mummy mi ṣì wà láyé.
Ọlọ́run wa lọ ra ẹ̀mí màmá tó wà náà.
Àmín, ẹ ṣé gan olóòtú.
Ọlá ìṣẹ̀ṣe tí wọ́n gbé náà, tí wọ́n gbé lárugẹ, tí wọ́n ò jẹ́ kó parẹ́, tí wọ́n fi jẹ́ kẹ́yìn ọmọ náà mọ̀. Ṣé ìṣẹ̀ṣe yìí àwọn ọmọ ọmọ yín, àwọn ọmọ yín náà mọ̀, dáìsí tó jẹ́ ọmọ ọmọ màmá àti bàbá?
Ẹ ọdún náà, àwọn ọmọ mi kọ̀ọ̀kan kọ̀ọ̀kan mo máa ń sọ fún wọn.
Okay.
Ṣó ti yé, mo máa ń sọ fún wọn. Lọ́jọ́ tí mo ṣe lé ìyàwó ti tèmi, kódà mo ṣàlàyé fún àwọn ọmọ mi pé torí pé ọjọ́ èní kọ́, torí ọjọ́ ọ̀la. So mo ṣàlàyé fún wọn.
Ó ti wá tán báyìí, kò sí.
Kódà even gan àwọn mummy mi gan, àtẹ làwọn máa ń lò lọ́dọ̀ títí wọn.
Àtẹ, èwo ni àtẹ?
Àtẹ yẹn mean ní pé ọjọ́ tí ọjọ́ ọjọ́ mẹ́jọ wà. Àtẹ làwọn máa ń lò, a máa tẹ́ àtẹ yẹn. Àtẹ yẹn, mi ò mọ̀ bí mo ṣe lè sọ àtẹ yẹn. Ní orí àtẹ yẹn la máa kúnlẹ̀ sí.
Kí ló ń jẹ́ àtẹ?
Mi, bóyá bí kíní àtẹ tí àwọn.
Ṣé kò ń ṣe bí àwọn ọjà wẹ́wẹ̀wẹ́ táwọn èèyàn ń tà?
Kì í ṣe yẹn.
Kì í ṣe yẹn.
Àtẹ kan báyìí tó dẹ̀ pé wọ́n máa ń fi, mi mọ̀, tó máa ń fi, wọ́n máa ń hun ni. Ṣé tí Bí ẹní.
Bí ó dàbí ẹní. Ẹní jọ̀hún.
Ẹ, àtẹ yẹn la máa wá kúnlẹ̀ lé lórí.
Okay.
Wọ́n máa wá kọrin fún wa, àwọn èèyàn ó máa kọrin fún wa. So ìpele yẹn náà la máa ró o.
Á ro ìpèlé, kò dẹ̀ ní àníwẹ̀wù, a máa ró ìpèlé yẹn sókè.
Ok.
So àwọn Òkè, a máa wá fún ọ̀já.
tọ̀.
Wọ́n máa wá- Bẹ́ẹ̀ni, ayé ijọ́un yẹn.
Ayé ijọ́un ni wọ́n ń ṣe, Wọn ò ṣe mọ́ ǹsìn.
Ṣé nísìn báyìí, tẹ́ bá fẹ́ ṣe nísìn, ẹ máa wọ ẹ̀wù complete ìpèlé ni.
Ok. Ìpèlé.
Torí ọ̀làjú ti dé.
Ìpèlé.
Ìpèlé tá a máa ń ró.
Bí àwọn aṣọ òfì.
Bẹ́ẹ̀ ni.
Ah, ok, ah, bí irú èyí tí mo rí ìjẹta ní ilé ọba.
A máa ró òfì yẹn. So àti ẹ̀wù rẹ̀ náà la máa wọ̀, ṣe mọ̀ pé ọ̀làjú ti dé. So wá sí wa ní- díẹ̀díẹ̀.
Ọ̀làjú gba àwọn nǹkan díẹ̀díẹ̀, Àmọ́ àṣà wa kò sì parẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ibi àtẹ yẹn la máa wá kúnlẹ̀ sí, a máa wá kọrin pé ẹ̀rọ ẹ̀rọ ènìyàn ní ẹ̀rọ ẹ̀rọ ẹ̀ máa wo owó dàsí pé kí àwọn èèyàn kan máa wo owó, ènìyàn ni kí wọ́n wò bí ènìyàn ṣe da ẹbí pọ̀ tó.
Ok. Ó dà pé mo gbọ́ kan náà ní ìgbà tí mo ń ṣe interview yìí tó lọ pé kinní kan ẹbí ẹ pọ̀ ẹ́.
Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Báradùn o, báradùn bí òdùn ẹwà ẹwà ẹ̀yìn, àmọ́ pé tó bá yẹ pé àmọ́ kédókè ni. Wọ́n wà ní dàsí pé ẹ wo èrò bó ṣe pọ̀ bí ẹbí dà kéèyàn da ẹbí pọ̀.
Bó bẹ́bí rẹ ṣe, bó bẹ́bí
rẹ ṣe, ìwọ ló mọ̀ tó bá bẹ́bí rẹ ṣe, àmọ́ àwa bẹ́bí tiwa ṣe.
Ok. Ah.
Ìtumọ̀ rẹ̀ nìyẹn.
Yoruba is indeed a wonderful and lovely tradition. So àti ìgbéyàwó àti èyí tí ò ṣe ìgbéyàwó, àṣà ìdílé náà nìyẹn.
Àṣà ìdílé ni. Àwa dẹ̀ tún máa ń lu àkú.
Ẹ máa ń lu?
Àkú.
Kí ló ń jẹ́ àkú?
Àmúni. So wọ́n máa wá fi bí sákárà, bí ìlù tí wọ́n máa ń lù lọ́jọ́ níjọ́ ní.
Ẹ máa ń lù.
Táwọn onílù. Ẹ wọ́n máa wá fi sákárà yẹn síbi orí ibi
So like local traditional drum.
Bẹ́ẹ̀ni, a máa ń lù dáadáa. Àwọn mọ́mì mi máa ń lù.
Obìnrin àbọ́kùnrin?
Àwọn ọkùnrin ló máa gbé wá.
Ok, obìnrin ò kí ń lù.
Obìnrin kọ́, àwọn ọkùnrin ló máa gbé wá, wọ́n máa wá lù. Wọ́n máa wá kọrin. Àwọn mọ́mì mi wọ́n máa kọrin, wọ́n máa kọrin, wọ́n máa Wọ́n máa kọrin pé, ṣé a máa kọrin yẹn pé, ah, mi ò fẹ́ràn tí.
Bí orin èwo? Ẹ rántí orin, àmọ́ ẹ rántí àwọn tì sí. Ẹ ṣé, ẹ kú atótónu ní àti àárọ̀.
Pé ilé alára, ilé alára làwọn wà. Àṣìírí ni ò mọ́lé ẹlẹ́bí.
Ilé alára.
Ilé alára.
Ah, èmi fẹ́ bá yín gbé lọ bò ní mí pé àbí ilé ajérò.
Bẹ́ẹ̀ ni, Alára ni wọ́n. Wọ́n á máa kọrin pé ìbí dùn ju ọsàn, ara dùn ju oyin lọ. Ìbí ó dùn. Ṣe mọ ìtumọ̀ ìbí? Kí ìbí ó dùn, kó dùn kí.
Okay, that is one unity, one unite family. Ó dùn,
Ó dùn. So ìbí dùn ju ọsàn, ara ó dùn ju oyin lọ.
Okay, that is the sense of belonging. If you valued your family, which means you valued much and you cherish your family most. Okay, thanks for that. Ẹ ṣé gan látàárọ̀, Alájà Fatima.
Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ẹ kú ìfomijomitoro ọ̀rọ̀.
Yes ma.
Ẹ sì kú ẹ bẹ ṣe ń bá wa gbé sókè gbé sílẹ̀ ní iléeṣẹ́ Emirate Radio.
Ẹ ṣé.
Ní on behalf of the entire crew and the staff of Emirate Radio, mo ní ẹ ṣé gan o.
A dúpẹ́ gan.
Ẹ kú wíwá, ẹ̀dẹ̀ kú bẹ ṣe ń bá wa ṣe sọ sí ní àti àárọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Àgbà yín ó máa dalẹ̀, a máa rí yín máa bá o.
Ẹ ṣeun màá olóòtú.
So ní ẹ̀yìn eléyìí, ẹ ní hesitate láti wá sí ibí báyìí bóyá tá a bá ní nǹkan míì bíi ẹyọ kan àbí méjì tá a bá fẹ́ bi yín.
Tẹ́ bá ti pè mí, màá jẹ́ yín.
Tọ̀, ẹ wá bá wa kí àwọn èèyàn yín, kẹ́ sì bá wa kí iléeṣẹ́ yìí. Emirate Radio ló ń jẹ́.
Da ilé iṣẹ́ Emirate Radio, ọwọ́ yín ò máa lòkè o. Àṣírí yín ò ní tú o.
Àmín o.
Ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbígbà o.
Àmín.
Wàrà fánáwó mọ̀kànà.
Mọ̀kànà àlíyà. Ah.
Ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ gbà mí láàyè o, tẹ́ lé mi pé kí n má wọlé. Ẹ ṣé, mo dúpẹ́.
Àlè lẹ́yìn ẹ̀yin lẹ pè wá pé ká wá gbọ́, káwọn èèyàn fi wá gbọ́ a tradition agboolé, nǹkan táwọn èèyàn dẹ̀ like ni.
Ọwọ́ yín máa
So ẹ ṣé gan.
Ẹ ṣé.
So that is it for that on the Isolu Isin Ile-Oke compound family tradition, in which the love and the unity of the both parents of Alhaja Fatima, they unite together, and in which the dad emulate or accept The wife family tradition and transfer it to the children even when he is no more alive. The tradition still in existing. And it is a wonderful thing for we children of nowadays to know one or two family tradition of our beloved family. It won't speak well because going around asking people, "Please, I would love to know your family tradition." Ah, èmi ò gbélé, mi mọ̀ ń pa ohun tí wọ́n ń ṣe nílé wa. Ah, ẹ lọ wá àwọn bàbá kan, màmá kan. It's not good enough. So it is actually a challenge to all our elderly ones to always carry their children and grandchildren along so that they will know the family tradition of it. You can see the case of ours, the father is she, the father, our father was actually the descendant of Lafiagi, but the mom was the descendant of Isanlu Isin. Coming together, they were
Gólókè ní àti ibi tán ti ṣe wá.
Okay, so they were bond with love. That is the first and the paramount thing of the family. If there is love, love supersedes everything. So please, everyone should encourage, come together to promote your family tradition. This program is basically for you to showcase your family tradition, for people to learn more about your family tradition. Still your program, My Community, My Family. Family is important and paramount thing to know. Why I'm here with this girl today is because of the bride, the marriage tradition she said she wants to talk about. But to me, báwo mi ṣe ní rí màmá mi fóṣù 5? Thank God for the invent of the phone. Tó bá jẹ́ èmi ni o, èmi máa ṣe social media pẹ̀lú wọn, maybe WhatsApp call, máa rí màmá mi báyẹn. Ṣebí kò sáà sódì, kò ní kankan. Bọ̀ mi kàn ní lọ́nú ilé wọn ni, ó ní kọ́má tó wà ń bẹ̀.
So ẹ̀ ní wọlé dépò tẹ máa.
Bọ̀ tí máa wọ ọbẹ̀ ńkọ́, àbí àwọn náà ní gbà mí láyè?
Àwọn náà ní gbà yín láyè torí gbà tó ti jẹ́ àṣà ni.
Hey, mommy, are you sure you can accept it? Ah, me to me, I can't stand though. Thank God I'm not from your family. If not, me, I could have find a way. Ah, okay, oh. That is it for that. So it is good and indeed a lovely one to always let people know one or two things about your family tradition. So this week, I will be signing out on this week episode of My Family, My Community on Emirates Radio, which is along Old Jebba Road. We are still behind Federal Ministry of Environment. Come in for your adverts, sponsorship. So we are available for you. I am still your host, Bumi Umar, your radio girl, First Lady Senator. You can reach out to me in case you need me to call to get or to cover your family tradition. Ẹ má bẹ̀rù, Yorùbá a máa sọ, English, bó bá jẹ́ Haúsá náà, Yíbò a máa sọ, ẹ má worry. So we are here for you. We are available. You can reach out to me on 07037543406. Bring out your family tradition. It is indeed a wonderful tradition. Showcase your family. Let us know the uniqueness of your family tradition. Is this thing in existence or the civilization and the religion aspect has make it been swept off on the ground, or is still in existence? Like as our family tradition is in existence. So I'm signing out today and till next week. Bye bye. Stay out of trouble. Have a lovely week ahead. Bye.
Wọ́n ṣe kọ́ńdúkọ́ńdú. Bí n bá ń kàfọ̀njá lọ́wọ́, gbogbo ọmọ Ìdòpó tí bá ń bẹ ní ibẹ̀ kó má ṣàfihàn ẹ̀ máa sanwó bàbá tó bí lọ́mọ àyídòpó láyàjọ ọmọ ìpínlẹ̀ ọ̀tẹ̀.